Ah, èyí ni ìdí tí mo ṣe rò pé kí n gbowó kí n pa bàbá Akíntóyè àti Chief Sunday Igboho. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ máa fẹnu ara yín gbọ́, ẹ fetí ara yín gbọ́ lẹ́nu bí ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ ojú ọ̀rọ̀ lárí, ọmọ tó ń jẹun tó ń jápo sáyà, ọmọ alájẹfẹnunulẹ̀.
Abẹ́rẹ́.
Ọmọ Yorùbá, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá Akíntóyè. Ah, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ ṣe bàbá Akíntóyè.
Bẹ́ẹ̀ ni o.
Tí kankan bá ṣe bàbá Akíntóyè, ìwọ tó ṣe voice note yìí, ó máa kábàámọ̀ pé kí ló wá sáyé fún.
Bẹ́ẹ̀ ni, yóò ká
Bó bá tiẹ̀ má wà lé ayé. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, nígbà tí mo gbọ́rọ̀ yìí, mo kọ́kọ́ ń sunkún. Ẹ máa rí pé fídíò tí mo ṣe lánàá, mi ì play ẹ̀ níbẹ̀, ṣùgbọ́n lẹ́yìn fídíò tí mo ṣe yẹn, àwọn àgbààgbà kò bẹ̀rẹ̀ sí ní pè mí, wọ́n ń bẹ̀ mí, máa bí máa à kíní kan kì í. Èmi tiẹ̀ ń rò pé bóyá wọ́n fẹ́ ní kí n má sọ̀rọ̀ mọ́ ni. Wọ́n ní gbogbo ẹ̀bẹ̀ táwọn ń bẹ̀ mí, àwọn ń bẹ̀ mí kí n lè jáde wá play voice note ẹni tó náà máa pa bàbá Akíntóyè, Chief Sunday Igboho àti gbogbo àwọn táwà lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ ni o.
Ìṣe ló ń kà bí àjẹ́.
Ló ń kà bòròbòrò.
Nígbà míì tọ́lọ́run bá ń ṣe oore, àwa Yorùbá máa ń rò pé ibi lọ́lọ́run ṣe. Ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìnyí, ńjọ́ kìíní àná táwọn Fúlàní tó ṣígun sí gbogbo ilẹ̀ Yorùbá, tó ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, nígbà tí ó sẹ́nì kankan tó fẹ́ jà fọmọ Yorùbá, nígbà tí kò sẹ́nì kankan tó ṣetán láti fẹ̀mí ẹ̀ ta káìtì bóun fẹ́ gbèjà ọmọ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, Àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mí tìtìtìtìtì.
Bẹ́ẹ̀ ni, kárí. Àpátápàrà ọkùnrin ogun.
Ah! Bàbá yìí nìkan ló dìde àti bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè. Ẹ wo gbogbo nǹkan tí bàbá yìí ṣe nílẹ̀ Yorùbá. Kọ́mọ àlè Yorùbá kan kó wá rò pé kò sí kankan tóun lè fi sọ fún àwọn bàbá yìí jù ń pé kóun gbowó tàbí káwọn kan rán òun láti lọ pa irú èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀.
Mo ṣe fídíò yẹn lánàá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa bí àwọn tó ṣe yìí dà, má finá sórí òrùlé sùn, dárúkọ ẹni yìí fún wa. Mo máa dárúkọ ẹ̀ fún yín lè ní. Mo máa kódà tó bá possible, máa pe phone number ẹ̀ fún yín lè ní. Màá dẹ̀ play ohun ẹ̀ lè ní. Àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Ta ni ò mọ̀ pàjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ tó kú lénìí?
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ Yorùbá, kí là ń ṣe léyìí sí?
Ọ̀dà.
Àwọn bóyá òun ló rán yàn sí mi ni o, bóyá àwọn yẹn wá jẹ́ṣẹ́ ara wọn ni o, mi ò mọ̀. Ọdún sọ pé ẹ ìbínú lòun fi sọ̀rọ̀ yẹn, kò ṣe pé òun mì ní ẹ̀, òun ò ṣe kinní kan kinní kan. Kéèyàn owó ṣùṣù kó dẹ̀ fẹ́ lọ pa bàbá 90 years mọ́lé.
Abẹ́.
Ó dẹ̀ fẹ́ dàgbà.
Ó fẹ́ dàgbà.
Àwa la ní kí bàbá tiẹ̀ sunkún kú ni, àbí ṣáwa la ní kí bàbá tiẹ̀ fòṣánlẹ̀ ni? Ohun tí bàbá tó bí ẹ lọ́mọ ò lè ṣe, ohun tí bàbá tèmi ò lè ṣe, ohun tí bàbá gbogbo wa ò lè ṣe, bàbá yìí wá dáyà wọ́n dáyà dé.
Bẹ́ẹ̀ ni o.
Nínú gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, àgbààgbà mélòó ló lè fèsì nǹkan tí bàbá Akíntóyè fèsì àti Chief Sunday Igboho tí ò ní káwọ́ sókè kóhùn ò ṣe mọ́?
Ah, ee, iṣẹ́ ni wọ́n ṣe o.
Ẹ mọ ohun tó fi ń lo àwọn bàbá yìí ni.
Iṣẹ́ ńlá gidi bàbá ń ṣe àti olóyè.
Eléyìí ò kì í ṣe pé wọ́n ní nǹkan tí mo mọ̀ ni. Yes, àwọn olórí burúkú yìí ẹ
Ń máa lè.
Ṣé wọ́n lè fi wé lọ ní nígbà tí olúwa mi olóyè Sunday Igboho ṣá, nígbà tí bàbá yìí wà ní prison tí wọ́n tiẹ̀ tí fi wọ́n sílẹ̀, wọ́n ní bàbá sign document yìí.
Ọba yìí báyìí.
Pé o tiẹ̀ kọ́kọ́ sign ẹ̀ lásán, a máa fún ẹ ní $500 million cash. Lẹ́yìn tó bá gbà yẹn tán, àwa fún ẹ ní open check. Ìwọ àtàwọn tẹjọ́ ń kóra yín káàkiri, ẹ̀kọ́ yìí tẹ́ bá fẹ́ síbẹ̀, kó settle gbogbo wọn kẹdákẹ́ pẹ́m. Àwa fún ẹ ní Minister of Peace.
Minister of Peace.
Wàá wá máa gbádùn lọ bí ìranu ṣúgà. Ohun tó yà mí lẹ́nu rèé o. Ńjọ́ tí Buratai, olórí burúkú ọmọ Fúlàní tá a gbọ́ pọ́n pé wọ́n rán wá, ńjọ́ tó dé tó sọ̀rọ̀ yẹn, olóyè Sunday Igboho, wọ́n wà nínú handcuff lọ́wọ́ lẹ́sẹ̀. Bàbá yìí ní, "You are a Fulani man. Instead of me to collect that money, you should release me. I will rather die here."
Ṣé ẹ gbọ́?
Ah, ẹ ṣe Ẹ jẹ́ àṣẹ gbòòsà mẹ́ta fọlọ́yè.
Ọmọ Yorùbá. Gbòòsà.
Gbòòsà, gbòòsà,
gbòòsà, gbòòsà.
Ẹ irú èèyàn bẹ́ẹ̀, bàbá wa Professor Banji Akíntóyè, nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, wọ́n ní tí wọ́n bá fi olúwa mi lẹ̀, àwọn ò ní padà sílẹ̀ Yorùbá.
Ṣé ẹ gbọ́ o?
Àwọn dẹ̀ máa sa gbogbo agbára táwọn bá ní láyé yìí láti rí dájú pé ìyà tó lóye Sunday Igboho jẹ, ìyà yìí ò ní jẹ wọ́n gbé. Tó túmọ̀ sí pé àwọn máa kó wa délẹ̀ lérí.
Láṣẹ Èdùmàrè.
Kọ́mọ tó bí nílẹ̀ Yorùbá kan kó wá wò ṣùṣù, kó má wàá réyàn tó lè pa, kó má wàá réyàn tí ó lè gbowó lọ pa, kó má wàá réyàn tó jẹ́ wípé wọ́n lè wọ́n pé kó lọ pa, kó wá jẹ́rú àwọn bàbá méjèèjì yìí àti àwa tá à ń pariwo síta.
Abẹ́rẹ́.
Ó sọ pé òun máa wá pa wá mọ́lé kò tójọ́ 5 náà. Gbogbo ọmọ Yorùbá àwa ń ṣe bẹ nípa àmọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn.
Jẹ́ ìgbà bẹ́ẹ̀ rí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń dákẹ́, wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ah.
Tọ́lọ́run bá ń gbèjà wa nígbà míì, á dàbí pé ìkà lọ́lọ́run ṣe fún wa. Ẹ wo wèrè, kí wèrè yìí sìn ẹ, kí Fúlàní ti padà nù.
Ẹkùn ti padà ti.
Àní wọ́n pọ̀ ọmọ Yorùbá táàdẹ̀ ní mọ̀ pé wàhálà táàmù táàdì mọ̀ pé gbogbo ohun tó ń ṣe yìí lọ́lọ́run fẹ́ jẹ́ kó tiẹ̀ ṣẹlẹ̀ rárá.
Ó wà láàrin wa mọ́.
Àwa náà là ń gbàdúrà, là ń gbàwẹ̀, là ń bẹ Ọlọ́run pé tọ̀, gbogbo ohun tó bá máa dí wa lọ́nà, kọ́lọ́run mú wọn kúrò.
Bẹ́ẹ̀ ni, kó mọ kó lẹ̀.
Lóòótọ́ lóòótọ́, àwa ọmọ Yorùbá a ò lágbára. Kó má dàbí pé wọ́n ní Mass BTV ń pa. Ẹni tó ṣe voice note yìí, wọ́n ń pè ní No King, No King as God.
Ó kọ gẹ́gẹ́ nìyẹn.
Kí lórúkọ ẹ̀?
No King at
Ọ̀nà tún jẹ́ orúkọ kọ ẹ
Bólúwa ti fẹ́ àbí?
Hmm?
Bólúwa ti fẹ́.
Oríṣiríṣi orúkọ ló máa ń pera ẹ̀. A tún máa ń gbọ́ pé ó tún pera ẹ̀ ní Captain Shitu.
Abẹ́rẹ́.
À ń gbọ́ pé ó tún impersonate army.
Abẹ́rẹ́.
Torí èmi ò tí ì rí army tó wà ní service tílé ayé lè rí bẹ́ẹ̀ yẹn.
Abẹ́rẹ́ bí láti rí.
Mi ì tí ì rí captain sójà, either foreign captain or within captain, tí láìfo àrí bẹ́ẹ̀ yẹn, tí ò ní mọ tó fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe.
Abẹ́rẹ́.
Ẹ́ bàbá Tinubu gan ò tẹ́tí pé òun fẹ́ pààyàn.
Abẹ́ ìtàsí.
Bí bàbá Tinubu ṣe lágbára tó, tó jẹ́ wípé tó bá sọ pé ẹni ẹ lọ pa, ọ máa lọ pa ni. Being the number one citizen, being the president of Federal Republic of Nigeria, bàbá ò ní sọ pé kí wọ́n lọ pààyàn láéláé, torí bàbá Tinubu kò tiẹ̀ ń ṣàpààyàn.
Abẹ́rẹ́. Bí sàpàyàn.
Wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Dídá ló dá àti orin dòwe. Bàbá Tinubu fún ara wọn ti fìgbà kan sọ wípé àwọn ò nígbàgbọ́ nu wọn Nàìjíríà.
Dáadáa.
Àwọn tó wá ń jà fún wa, ó wá réyàn pa. Gbogbo agbára tó ní yìí, ó lọ lò ní Sambisa
Forest lọ́nà.
Ó kò sọ fún chief of armed staff tó wáyé pàmì ní ẹ lóòótọ́, kí wọ́n kó ẹ mọ́ àwọn tí wọ́n kó lọ bá Boko Haram ní Sambisa.
Wọ́n lọ fèsì wọn lọ́hùn.
Kó lọ fèsì wọn, tàbí àwọn Fúlàní tó ń dá wà láàmú ilẹ̀ Yorùbá, Kó bá wa lé wọn dànù.
Ilẹ̀ Yorùbá. Kó lé wọn dànù.
Kò rí yẹn ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá ló wá jẹ́ threat fún ẹ.
Kí ló dé?
Torí tí ò bá rí bẹ́ẹ̀, níbi táwọn bàbá yìí ṣiṣẹ́ délé ní, o ò ronú pé wàá pa wọ́n látijọ́ yìí. Ìsìn Tó jẹ́ pé a ti fẹ́ gbé àsíá wa sókè, ló wá ló fẹ́ pa, ó fẹ́ pa wá.
Abẹ́rẹ́ ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá, màá play voice note ẹ̀ fún yín, kó má dàbí pé màá bí ohun tó ń sọ látàárọ̀ kò yé wa, a ò rí gbọ́, a ṣe gbà. I think this is the voice note.
Ọmọ láàrin tó fún àwọn ẹ̀dá, àwọn eléyìí ò ẹ̀dá bá dáwọn eléyìí wọn ò wúlò, àwọn eléyìí ò lè gbàdúrà kẹgbà Yorùbá Nation, kí àyíníyíní máa wà, kọ́ lè máa rí owó tó máa fi jẹun, tó máa tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó.
Mo fà á síbi tó ti sọ̀rọ̀ yẹn ni.
Àwọn tó ti kó, wọ́n ti mú àwọn èèyàn, wọ́n ti lọ kó sínú ògbó. Nígbà tó bá ṣe tán, la fẹ́ gba Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo la máa ká mọ́lé, la máa gé olórí, gé lápá dànù, tá a máa pa wọ́n dànù.
Ṣé ń gbọ́?
Torí wọn ò ní jẹ́ ká rí gbà. Bó ṣe rí nìyẹn. Èmi ní òkè àti ọdún mo sọ bẹ́ẹ̀, tá a bá ṣe tán fún wọn, gbogbo wọn pátá la máa padà nù, la máa rá ìpa fèsì àwọn tá a fẹ́ fèsì, la máa gbalẹ̀ wa.
Ṣe rí bó ṣe ń jábọ́?
Ń jábọ́.
Ṣe rí bó ṣe ń kà?
Bólóbóló.
Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó kà á.
Bẹ́ẹ̀ bá
Tí ó bá kà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí kan náà, àwọn bàbá wa, a kò mọ wá nǹkan tí ò sọnù kiri.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ọmọ Yorùbá, òun náà lẹ́yìn náà ti fi ti yín gbọ́ yìí o. Ẹ̀yìn tí wàá gbọ́ nǹkan kan, mo tún fẹ́ play nǹkan kan fún yín. Ṣe rí òmìnira táwọn bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ń jà fún, ó ṣiṣẹ́ lọ́nà tó pọ̀.
Dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ọmọ tó ní Yàyà Gàmbàrí tó máa ní Fúlàní lòun, tó máa ní Fúlàní láwọn, tó máa sọ support Sultan of Sokoto, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Màá play kọ̀ọ̀kan fún yín sí. Ó dá mi lójú, tẹ bá gbọ́ kínní yìí, ẹ fẹ́ lè sọ pé sóun ló sọ̀rọ̀ ṣá. Ẹ wá gbọ́.
Àwọn bẹ́ẹ̀ ọdún 2025 yìí, àtẹ̀lé ìkéde Sultan of Sokoto o, àtẹ̀lé ìkéde Sultan of Sokoto. Yes, àwọn àfọ àwọn nílẹ̀ Yorùbá, wọ́n ti announce the 1st of March. Tó bá wù Sultan kó kéde, tó bá wù kó má kéde, lálálálá kò kọ́ wa. Àtẹ̀lé Sultan, àtẹ̀lé Sultan náà lẹ́nu yẹn. Àtẹ̀lé Sultan of Sokoto, àtẹ̀lé kéde Sultan of Sokoto, àtẹ̀lé náà lẹ́nu yẹn. Wọ́n fẹ́ kú ní kọ́ kú. Yes, ẹ̀yin àfọ àwọn ilẹ̀ Yorùbá, àwọn ilẹ̀ Yorùbá, ẹ má fọ́.
Ṣe kó dà wọ́n ti là?
Dáadáa o.
Ẹ má fọ́.
Ṣe kó dà wọ́n ti là?
A ti dá, a ti tó láti dá ṣe ìjọba ìsìlámù nílẹ̀ Yorùbá. Kásẹ̀ máa dúró de àṣẹ kan láti ibìkan. No, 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 no. Àtẹ̀lé àṣẹ Sultan, àrẹ tẹ̀lé náà dẹ̀ nìyẹn. Tó bá wù Sultan kó kéde, tó bá wù kó má kéde, lálálálá kò kọ̀ wá. Nílẹ̀ Yorùbá, 1st of March la máa bẹ̀rẹ̀ àwẹ̀. 1st of March, 1st of March àwọn máa bẹ̀rẹ̀. Mọ́rí abá bí kàyà Ramadan.
Lára àwọn iṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè ṣe ni. This is a boy that so much believe in Fulanis right from time. Ṣùgbọ́n nígbà táwọn bàbá wa tí wọ́n dákẹ́, tí wọ́n sùn, tí wọ́n wú iṣẹ́ tèmi àti yín jọ ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want freedom.
Yes o, we want freedom.
We want freedom.
We want freedom.
Mo tún fẹ́ wá play ọ̀rọ̀ tí ọ̀kọ̀rọ̀ tí Goodluck Jonathan sọ, mo fẹ́ play ẹ̀ fún wa again.
Total freedom.
I believe one day we all Nigerians will say we will no longer accept the wrong thing.
Ṣé ń gbọ́?
And the day we all collectively say we will no longer accept the wrong thing, we the political class will behave normally. People must reject us if we behave wrongly. Maybe one day we will have two big buildings in Abuja where we'll have places where we put pictures of people, even they are dead, and say these are the people who really messed up this country. So that their grandchildren will come and know that their grandfathers were part of the problems of the country.
Exactly.
Ṣèbí gbọ́rọ̀ tí Goodluck Ebele Jonathan sọ létí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ yẹn dàbí comedy.
Comedy kọ́ o.
Kò dẹ̀ kí kò ṣe kí ni? Kò ṣe Comedy o.
Comedy kọ́. Confirm ọlọ́tọ̀.
Reality ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà, èyí ní birthday mi o, mi ì tí ìwé èèyàn wa kẹ fún mi ní nǹkan o, ẹ kẹ bá kẹ fi kọdún ránṣẹ́ sí mi o. Ah, kọdún bò, ẹ fi kọjọ́ bí ránṣẹ́ sí mi o.
Bẹ́ẹ̀ ni, nǹkan jọ́ọ̀bì ni o.
Èyí ní birthday mi.
Onílọ́jọ́ bíi birthday must be burial.
Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́tí mi ì tí rẹ̀ ní fún mi lówó, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀yin èèyàn ti pè mí káàkiri àgbáláyé, ẹ ti send message, ẹ ti pè, ẹ ti ṣe oríṣiríṣi. Ẹ̀yin tí bá ti reply message yín, ẹ jọ̀ọ́ má bínú torí Ọlọ́run, ọwọ́ mi kún ni.
Everybody mo máa reply one after the other, and I really appreciate every one of you. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an, torí pé kákẹ́ni tó rí ni tó mọ́jú.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn ní owó bí táwa. Màá fún ẹ níyàn jẹ, ìdí iṣu sísun la ti ń mọ̀. Òun làwọn bàbá fi máa ń sọ wípé ká má máa ronú bíi tẹlifíṣàn. Tẹlifíṣàn tẹ̀ ń wò yẹn, tí wọ́n bá tàn, kò ní ṣiṣẹ́.
Nìkan yẹn wà.
Tẹ bá pa, kò ní tán ra ẹ̀. Tẹ bá ń wo channel kan, tẹ bá tẹ remote, kò kúrò bẹ́ẹ̀, kò ní kúrò bẹ́ẹ̀. Tó bá ń wó, tó bá ń pariwo, tó ń dààmú gbogbo ilé, tẹ́ bá lò ẹ̀, kò ní lò. Bó ń sọ̀rọ̀, tẹ́ gbọ́n tó ń sọ, tẹ́ bá loud ẹ̀, kò ní lọ sókè.
That is it.
Ṣé ẹ̀dá omi yẹn wá gbọ́dọ̀ máa gbé irú ayé bẹ́ẹ̀?
Possible.
Ìgbésí ayé táwọn ọmọ Yorùbá ń gbé Nàìjíríà nìyẹn.
Possible.
Ìgbésí ayé tẹlifíṣàn. Ìgbésí ayé tẹlifíṣàn là ń gbé.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ohun tó dẹ̀ burú jáì ni. Báwo làwọn colonial master ṣe máa fi wálẹ̀, tó tún máa wá fà wálé àwọn Fúlàní lásán lásán lọ́wọ́, Fúlàní lásán lásán ìkejì ajá?
Àwọn adá màálù.
Ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà, ká má wà kárí lèwe.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàgànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, ó fẹ́ jẹ́ kó tóbi ju bó ṣe wà yẹn lọ sí size tó fẹ́, tó dẹ̀ ní any side effect, natural herbs ni wọ́n máa lò. Tàbí wọ́n tó ní kidney problem, liver problem, arthritis, ó fẹ́ àdódùn, ó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pè Láàúlá, àwa lè fọwọ́ wọn sọ̀yà o. God bless you all. Now, ká tó bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, ṣé bá a ṣe máa máa wò tí gbogbo a ṣe máa lọ lélẹ́yìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká yíwà wa padà. Kí ló tó yẹ pé kò sí béèyàn ṣe lè jẹ́ tó bá ń ṣe dáadáa, tó ń ṣe nǹkan tó ń mú lọ síwájú ìlú, kàkà káwa ọmọ Yorùbá kan ká gbé lọ́wọ́ sókè, á bá ṣe máa já wálẹ̀ látúbọ̀ máa wá. Tí ó bá ń ṣe èdì, tí ò ṣe ẹ̀fún, tí ó jẹ́ ká rọ́mọ Yorùbá kọ̀ọ̀kan tó máa gbàbọ̀dé kó fẹ́ pa Bàbá Akíntóyè?
Possible rárá rè o.
Tí ó jẹ́ ká rí, tí ó jẹ́ ká rí tó máa sọ pé yes, òun lọ fún lówó, òun dẹ̀ gbọ́dọ̀ pa Bàbá Akíntóyè?
Abẹ́ẹ̀.
Mi sọpọ́ fẹ́, mi sọpọ́ fún No King as God lówó o, ṣùgbọ́n kéèyàn ṣé mọ̀ pé ẹ̀mí ò ṣe nǹkan kékeré.
Ẹ̀mí ṣe kékeré o.
Ah, tẹ́ẹ̀mí bá fẹ́ jáde kúrò lára èèyàn, àfẹni tí ó bá ní ojú inú, ó lóríṣiríṣi kan tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹni tẹ́ẹ̀mí bá fẹ́ jáde lára ẹ̀ ní spot yẹn, ẹni tó bá lójú inú, tó bá ṣí lójú, tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni yẹn lásìkò yẹn, ó ti ṣe kí ẹni yẹn má jẹun mọ́ tó máa fi kú láyé. Kábíyèsí Elédùmarè, kí ẹ̀kan wá wò ṣùṣù, kò ń ṣe ẹnìkan, kò ń ṣe ẹni méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn, kò ń ṣe mẹ́fà, kò ń ṣe méje, kò ń ṣe 1 million. Ó wá ní ẹ̀yin máa kọ́kọ́ pa ẹ̀gẹ́ àwa lápá, ẹ̀gẹ́ wa lórí ẹ̀, pa wá dànù.
Abẹ́rẹ́.
Kẹ́yìn tó lọ fèsì àwọn olóṣèlú. Ẹ̀yin tẹ́ fẹ́ tẹ̀lé àwọn wèrè yìí, ẹ jẹ́ kèmí sọ fún yín, Ó sàn kẹ́ tẹ̀lé lóyè Sunday Igboho ju kẹ́ tẹ̀lé apààyàn lọ o.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ bá dẹ̀ wò bó ṣe sọ̀rọ̀ yẹn, ó sọ bí pé òun ṣẹ̀ṣẹ̀ máa ṣe ni. Torí ẹni tó bá ṣẹ̀ ń pààyàn kò lè jáde wá sọ síta.
Láíláí.
Ẹni tó bá ti ń pààyàn ọjọ́ ti pẹ́, òun ló máa ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ló máa ń sọ̀rọ̀ bí ó ṣe sọ̀rọ̀ yìí.
Àkàwá wí táìwì, òpònú ara ẹ̀ wá ń ṣe voice note sí mi. Èmi máa sọ ẹ̀tọ́ tèmi ní tèmi fi gbé òun síta. Ìwọ tó ní o fẹ́ pààyàn, tó yẹ pé tọ́wọ́ ìjọba bá tẹ̀, kọ́lọ́njọ bọ́m̀bẹ̀.
Kí ló ń sọ? Kò tẹ̀lé bó bẹ̀ lálẹ́ ni lọ́jọ́ bá tẹ̀.
Torí gbogbo àwọn tó bá ti pa, ọba mú wọn lọ sí sísàárè wọn. Can you imagine? Ó tún threaten mi.
Lórí ìwà burúkú tó wù.
Ó threaten mi. Dúró ná, ṣé nuisance o pè mí ni? Eh, no king as God, do you think we are nuisance? Eh, gbogbo ọmọ Yorùbá, ẹ á da mà advice yín, ẹ distance ara yín pẹ̀lú apáyàn.
Bẹ́ẹ̀ ni, ó kọ́ tó jẹ́ òkòwò.
Ẹ̀yin tí ẹ̀ ń bá ṣe gan sàdánkátà yín, torí pé ẹ olè ló mẹ́sì, olè tọ́ lórí àpáta.
Ó lọ wọ́n wà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ
Bird of the same feather flock together, àbí bó?
Bẹ́ẹ̀ ni o.
Ṣé mi tí mi kì í ṣàpàyàn, ṣé mo ìlọ bá pààyàn rìn?
Láíláí.
Kí wọ́n máa bẹ́ẹ̀ nìkan rìn, káwọn ọlọ́pàá wá á mú wa papọ̀, kọ́ wá náà pààyàn ni, kí wá ní èmi ìmọ̀, ṣé wọ́n gbà pé mi ìmọ̀? And nǹkan kan dẹ̀ wà fún Nigerian government. Tọ́ba tí Nàìjíríà bá kéde pé àwọn fẹ́ lọ kó màálù o, tí Nàìjíríà bá, tí àwọn ọlọ́pàá Nàìjíríà tó bá ṣìṣì mú olóńgbò tàbí èkété tí wọ́n mú mọ́ màálù, kí wọ́n tó mọ̀ pé àwọn méjì yẹn ń ṣe màálù, wọ́n lè ti lo 20 years, 10 years lẹ́wọ̀n.
Àbẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ ni.
Tó bá léèyàn.
Ló bá léyàn. Ah.
Nigerian police ló máa prove ẹ̀ fún ẹ pé owó olóńgbò ẹ kò sí àtọ̀ náà àti màálù. Tó bá dẹ̀ fún ẹ ní analysis, wàá support.
Ah, ee.
Ọmọ Yorùbá, Ẹ má jẹ́ àtẹ̀lé, ẹ má jẹ́ apààyàn, kẹ má jẹ́ ká tẹ̀lé apààyàn, ẹ jẹ́ ká la ojú wa.
Ìyá police. Káàmọ́ ẹ̀ta fẹ́ tẹ̀lé.
Ọlọ́run gan ló mọ ohun tó ṣe tó fi sá lọ Ghana tí wọ́n ló wà. Ẹ́? Kí wọ́n èèyàn báyìí kò yẹ kó sí láwùjọ àwọn ọmọ Yorùbá.
Kò yẹ kó sí láwùjọ Yorùbá o.
Honestly, kò ń ṣòun nìkan o. Ó ní bàbá kan náà tó wà Nàìjíríà tó dìdí dárúkọ mi, tó ní òun máa pa mí, kó òun máa flush mi, òun máa ṣe kinní kan. Àti wọ́ àti no king as God, tẹ bá wọnú ara yín, tẹ bá rí èmi Mass B TV tí bá ń kójó bọ̀, Ẹ sọ pé ṣẹ lè sọ fẹ́mi kó kubi tí màá wọ̀.
Wọ́n sáré kan. Òbí aláya wọn dà.
Ò ní ṣoríire. Ṣáwa wà ní àwọn tí wọ́n rojọ́ sí lẹ́nu ni. Èèyàn tó fi lélẹ̀, tó fọ̀nà lẹ̀, tó sá kúrò nílùú, tó dẹ̀ tún sí ń gbójú ẹ̀ síta.
Ọ̀pọ̀ létí o.
Ṣeréṣeré ló pè é.
Ah, lóbi ṣeré ṣeré o.
Tá mọ ẹ tá mẹ́kọ̀ọ́ lú ẹ lọ́yọ̀ọ́.
Àwọn ìjẹni tí mo já nínú gúrùpù confam.
Àwa ò jánu.
Àdánù.
Tó bá ṣe bí olórí burúkú, tá a bá mú ẹ sọ́wọ́, á lu stupid sí ẹ lára ká tó lọ fà ilé àwọn ìjọba lọ́wọ́. Báwo ni ẹ ṣe máa ní òun fẹ́ pààyàn?
Abẹ́ẹ̀rí ni.
Ó dẹ̀ sọ pé ó kàwé ẹ́, ó dẹ̀ sọ pé ó kàwé. Ó mà ṣe o. Bóde ìwà ló máa ní ẹwà alẹ́ bí o. Wọ́n dẹ̀ lè máa bá sọ kó má gbọ́.
Àwọn lè sọ wọn
Torí wọn ò kì í gbọ́ràn. Ó dìgbà tí wọ́n bá wọ wàhálà kí orí wọn tó. Ṣé mi wà náwọn tó alẹ̀ mọ́ ni tí wàá máa threatening? Ó gbórúkọ mi ni Mass B TV. Ah, kí ló fi ń ṣeré yìí? Ṣòǹgó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ó ní ṣoríire. No king as God. Mo mọ̀mọ́ dárúkọ ẹ̀ ń rọ̀ lẹ́yìn mi ìdárúkọ ẹnu tí mo ṣe lánàá kó lè mọ̀ pé Àìtéyínká là ń fọwọ́ bò.
Bẹ́ẹ̀ ni o.
Àìtólóòótọ́ sí ní kọ̀ọ̀kọ̀ díjú àkèrè díjú.
Ìta bá
Àìtó ọmọ ránṣẹ́ ní lọ́ra àkàrà wá kájọ jẹ́. Tó bá tọmọ ránṣẹ́, wàá pàṣẹ ni. Ó ní ṣoríire.
Àṣẹ ni wàá pa.
Abẹ́òkúta la wà báyìí, Abẹ́òkúta la wà báyìí báyìí. Iléeṣẹ́ àwo, tó bá má àdírẹ́sì mi, tó bá ti dé iléeṣẹ́ àwo, tó bá ti dé junction, sọ fún wọn kó ń lọ sí ilé MS Media, káwọn ọlọ́dẹ tiẹ̀ kọ́kọ́ bá mi mú ẹ.
Ó dè wọ́n lẹ̀.
Wọ́n tiẹ̀ kọ́kọ́ dí ẹ̀
Bẹ́ẹ̀ ni òkú dè é.
kí a tó gbé ẹ lọ sí sẹ́lẹ̀wé ẹran àbíbò.
Bẹ́ẹ̀ ni a.
Ẹranko ní máa nà.
Ẹranko gidi ni.
Àkọ́kọ́ ya alámàlàbàrà àníṣàwọn àmì ìmú ẹ̀ pé a bá wọn mú fascination.
Bẹ́ẹ̀ ni o.
Ńlá fẹ́ wá ẹ́.
Ṣé ó fẹ́ wà ní database àmì àkọ́ bèrè ẹ̀rọ wọn náà?
Àmì ìrọ̀ wò ni kẹ́ẹ̀rí bó ṣe rí àwọn ni ṣé ẹ̀ tí ì fọ́tò ẹ̀ rí ni?
Ah, fọ́tò ni.
Tó wọ suit black báyìí, àwọn suit tí wọ́n ti lò láti
Wọ́n bọ́ sí lọ́rùn ni, ebi búbú wọ́n bọ́ sí lọ́rùn ni.
Àwọn suit 1985, àwọn suit 1980 tí àwọn ayé gan ò wọ̀ mọ́.
Bọ́tí kọ̀rọ̀.
Àwọn lọ́ọ̀yà charge and bail, wọ́n máa ń wọ aṣọ tí ó wọ̀ yẹn. Àwọn charge and bail Tó yẹ pé má tọ ọwọ́ mi lẹ́nu o.
Lọ́ọ̀yà.
Tí màá bá tì mí, mi tí fẹ́ sọ̀rọ̀ ni o, mi tí fẹ́ sọ̀rọ̀. Tí bá tẹnu bọ̀rọ̀, o ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Láíláí, kò lẹ́yìn sí bẹ́ẹ̀ mọ́ láíláí ni.
Ìwọ àtàwọn afọ́fúngbẹ́mu tí ẹjọ́ ń kóra yín kiri, tẹ́ ń sọ pé àwọn kan wọ́n dé àwọn kan mọ́lẹ̀, tó bá rẹ́ anybody tí mo gbá, tó wà wá tú àṣírí mi jáde, ò ní ṣoríire.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tún wá bẹ́ẹ̀, tó bá tún gbọ́, òtún ní ṣoríire.
Confirm. Bẹ́ẹ̀ ni o.
Ṣé o pé gbogbo wa la wá jalè ní movement ni? Kò ń ṣe gbogbo wa. Inú ẹ̀jẹ̀ tiwa ni agitation wà, campaign for freedom.
Làwa
Ó gbórúkọ tó ń pè mí ni ẹ mass burial for the bad leader.
Bẹ́ẹ̀ ni o, mass burial for the bad leader.
Nígbà tí Nàìjíríà ń gbóná wá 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 wá, tó bí aláìyá anybody dákú sọ̀rọ̀, èmi jáde, mo ní we have all what it takes to be among the best country of the world. Mo sọ̀rọ̀ sókè, mo ní mass burial for all our leaders. Title fídíò mi ni òun ló fi ń pè mí sí for more than 16 years tí mo ti ṣe fídíò yẹn. Kí tiẹ̀ ní 16 years, close to 18, 19 years. Mo kéré gan ẹ, mo kéré gan nu fídíò yẹn. Nígbà yẹn, àwa ò lè jalè, à ń lọ àwùlọ jalè. Kọfẹ́ já tírélà biscuit, ká bá wọn já. Kọfẹ́ já tírélà Indomie, ká bá wọn já. Ẹ́ àwa ò impersonate, a pera wa nìkan tí a jẹ́. Táwọn máa wí lọ wí bọ̀ wà á níwọ̀ ló gbé òkú ọmọ bọ̀, àwa làwa dáwó.
Àbẹ́ẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó níye tí world media dà, kò ní ṣoríire. Gbogbo ẹ̀yin tó kù tẹ́gbà tètè lọ yọ apààyàn bọ́tà nu group yín, you are on your own.
Ṣé ẹ ti gbọ́ ọ̀pẹ tí ń parọ́ fún? Ṣé ẹ ti gbọ́
Ẹ̀yin tí ẹ bá ṣe allow kí No King as God wà nínú group yín, ah, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a máa ṣọ́ àdírẹ́sì ilé àwọn èèyàn
Ẹ má fi apààyàn sọ lé yín o.
Ah, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ṣàwàlà pè lápàyàn, òun ló sọ pé òun máa pààyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ á ti máa ṣe tipẹ́tipẹ́. Masbi lè sọ pé òun fẹ́ pààyàn torí ìgbà tí ìsà pààyàn.
Bẹ́ẹ̀ ṣàpàyàn.
Ẹ takú ti Jésù lè sọ pé òun fẹ́ pààyàn ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣàpàyàn. Bẹ́ẹ̀ pààyàn fún.
Kìbí ẹni ò ní ronú ẹ̀ láéláé.
Àyìn ṣe àrò.
Òun fẹ́ pààyàn.
Láéláé.
Kíyàn òun ṣùṣù kó lóun fẹ́ pààyàn. Kábíyèsí Elédùmarè, mo gbàdúrà fún ẹ pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀mí gọ́gọ́gàn tó bá wà lára ẹ̀, Ọlọ́run á wò ẹ̀ sàn. Mo gbàdúrà fún ẹ pé gbogbo ágọ̀nà tó bá ń bá ẹ jà, Ọlọ́run á wò ẹ̀ sàn. Mo gbàdúrà pé gbogbo ogun ìdílé tó ń tẹ̀lé ẹ káàkiri, gbogbo ogun ìdílé Tó jẹ́ pé ibikíbi tó bá dé, wàá gba ìyà, at the end of the day wàá padà tẹ̀ ń bẹ̀. Kọlọ́hún Elédùmarè á wú ẹ̀sán. Ah, bọ̀ọ̀bọ̀ yìí need the help.
Ó ní ìṣòro lágbègbè.
Bóyá káwọn ọmọ Yorùbá dẹ̀ dáwó kí a gbé lọ àrò, ah, kó má tún lọ pa àwọn dókítà báwọn. Ọlọ́run ni tí ò dá sọ̀rọ̀ ẹ̀, kéèmí wá lọ dá sí i, wọn á ní ojú wa Ẹni ẹ tó fẹ́ pa ẹ́ tẹ́lẹ̀, kó wá lọ bí kó wá pretend bí pé kọ́ ti ṣe ń ṣáà o.
Ojú rí. Ẹni tó ṣe ẹni tó fẹ́ ṣe tẹ́lẹ̀ tí wàá tó
Wọ́n á ní èèyàn sọ fẹ́ kó òun fẹ́ pa ẹ́.
Kí ló tún mọ̀ Abẹ́.
ìgbà tó tún jẹ́ kó tún Ẹ wò, ọwọ́ bá ń bomi wá kí n fọwọ́ mi kò kàn mí mọ́, mi ìdá sọ̀rọ̀ ẹ mọ́ o. Have a nice day. Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ fún wa, ẹ pè mí sórí +229 5774 7970. Tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ fún mi, we advertise all kinds of goods tí ó bá ti tako ìrìn àjò Yorùbá Nation. Ẹ lè ní kí wá campaign fún APC sí, màá gbé yín ṣépè ní. Ẹ lè ní wá campaign fún PDP, any political party.
Àwọn ọ̀sẹ̀.
Má tiẹ̀ wulẹ̀ dé, má wulẹ̀ déwájú mi, torí tó bá déwájú mi, ti bá mọ orúkọ ẹ, topic ní ẹjọ́ kejì.
Topic ńlá ni o.
It's better you don't jab us.